Ẹ káàbọ̀ sórí ètò Python wa. Now, èyí tá a wò kọjá ní a wo string nínú data types tó wà nínú Python. Now, èyí tó kù tá a máa wò nísìnyí ní number. Torí kò sí bóyá fẹ́ ṣe tó máa sọ ọ̀rọ̀ tó yẹ pé àti lo number náà. A lè lo number fún oríṣiríṣi. Most of àwọn iṣẹ́ tá a máa ń ṣe nílé ìwé, tá a máa ń lo fún mathematics, fún ẹ̀kọ́ maths, a máa ń lo number. So báwo la ṣe lè lo number ní Python? Báwo la ṣe lè ṣe ìṣirò lórí ní fún pẹ̀lú number nínú Python? Ṣé gbogbo àwọn ìṣirò tó wà nínú maths, òun náà ni Python lè ṣe fún wa léyìí tá a máa lo number nínú ẹ̀? Ẹ jẹ́ ká wo nǹkan. Nísìnyí pé tí n bá fẹ́ ṣírò nọ́mbà méjì papọ̀, mo máa lo plus, àbí? Pẹ̀lú nínú Python náà, kò sí wàhálà pẹ̀lú ẹ̀. So a lè tú èjì pẹ̀lú ẹ̀ta, kí ló máa fún wa? Ẹ jẹ́ ká print ẹ̀ sí ojú ẹ̀rọ wa. So ẹ jẹ́ ká print. A fẹ́ ṣírò méjì àti mẹ́ta mọ́ra wọn. Kí ló ń ṣẹlẹ̀? So máa jẹ́ èjì pẹ̀lú ẹ̀ta. So òun la fẹ́ fi hàn sí ojú terminal wa. So Python máa ṣe fún wa. So jẹ́ number. So máa jẹ́ nǹkan tó máa fún wa ní, ó máa fún wa ní àrùn ní ìsàlẹ̀ tó wà ní ibí báyìí. A lérò pé kíní máa ṣe bóyá ṣe nípa string, bóyá ṣe kó má ṣe bẹ́ẹ̀ ní ìsinyìí. Bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, mo máa kill terminal yẹn, màá tún bẹ̀rẹ̀ terminal mi. So ẹ jọ̀ọ́ fún mi ní ìwọ̀nba ìgbà díẹ̀. So ní Python, ọ̀nà mẹ́ta ló lè declare numbers. A ní integer, a ní float, a dẹ̀ tún ní complex. Sórí most of the time, nǹkan tí nǹkan ní gbogbo ìgbà gbogbo, ohun tó máa ṣe pẹ̀lú ẹ̀ òun náà ni integer àti float. Lẹ́yìn tó bá yẹ pé nǹkan tó bá fẹ́ ṣe nǹkan tó bá nira díẹ̀, tó yẹ pé ó jẹ́ nǹkan tó lágbára gan, òun náà máa sábà lo complex, wọ́n máa sábà lo complex bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ohun tí ẹ̀kọ́ wa yìí ní máa focus lórí, tó máa ṣe pàtàkì lórí òun náà ni integer àti float. Kí là ń pè ní integer? Mo ṣàlàyé nǹkan tí integer jẹ́ àti float jẹ́ àti complex nínú ìgbà tá à ń ṣe user input ńgbà yẹn. Integer jẹ́ nọ́mbà tó jẹ́ pé kò ní àmì ohun àmì dot, òun náà ní integer. Nọ́mbà tó bá ti ní àmì dot, òun náà pè ní float. Èyí tó bá sì jẹ́ tó bá ní àmì j àbí ó bá ní àmì q, òun là ń pè ní complex. Ẹ jẹ́ n kọ sójú àwòrán eléyìí, two yìí, òun ní integer báyìí torí kò ní àmì ohun dot. Tá a bá ṣe 3.5, so eléyìí là ń pè ní float. Ẹ jẹ́ kí n sọ so that a máa yé. Eléyìí ní float, eléyìí ní kíni, kí leléyìí? Eléyìí jẹ́ integer. So a bá ti ṣe nǹkan míì, eléyìí complex ni. Tá a bá ní almost like 3j, wáyé pé bí 5j la ní báyìí. So eléyìí ní kíni là ń pè ní complex ní inú Python. So a máa wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ṣe lè ṣe àti nǹkan tá a lè fi wọ́n ṣe. Ẹ̀yin kọ́ mo tẹ two èjì pẹ̀lú ẹ̀ta, ó fún mi ní márùn-ún. Kò sí nǹkan òun normal subtraction àti normal multiplication kò lè ṣe nínú Python, kò sí wàhálà. Ṣùgbọ́n ó láwọn nǹkan kan tó fẹ́ fi hàn yín tó yẹ pé ẹ lè má rí nínú ẹ̀kọ́ maths yín, àbí tó yẹ pé bó ṣe máa ṣàlàyé nínú maths ó máa yàtọ̀ tó máa jẹ́ nínú Python. Òun náà ni ẹ jẹ́ ká wo nǹkan pé mo fẹ́ gé nọ́mbà méjì papọ̀. Let's say mo fẹ́ ṣe pé ok, mo fẹ́ fi five, mo fẹ́ fi èjì divide, mo fẹ́ fi èjì gé àrùn papọ̀ mọ́ra wọn. Nǹkan tó máa fún mi báyìí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ create variable torí a kàn ṣe nọ́mbà lásán la kàn ń wò, àti dé ibi tó yẹ pé a sì máa create variable fún ilé. Àwọn kan normal number tó máa ń divide nínú maths eléyìí kò lè jẹ́ kó jẹ́ wàhálà fún wa láti ṣe. So 5 divided by 2, àti àrùn mo gé pẹ̀lú méjì, ó máa fún mi ní 2.5. Ẹnì mọ̀ pé 2.5 náà ní ló jẹ́, ó jẹ́ float ló jẹ́, àbí? Torí ó ní àmì dot. Now tó bá jẹ́ pé 2.5 tí mo rí pé, ah, mo ò fẹ́ 2.5, mo fẹ́ two nìkan ni mo fẹ́. Mi ò fẹ́ 0.5 yẹn, mi ò fẹ́. Ó lè ṣe bẹ́ẹ̀ náà, òun náà pè ní ohun quotient, táwọn àwọn ní maths máa ń pè ní quotient. So instead tí wàá lè lo àmì slash ẹyọ kan ní báyìí, o lè lo àmì slash méjì. So mo lè ṣe pé print 5 divided by 2. So division mi, ìlà yìí ó máa jẹ́ méjì. Tó bá ti jẹ́ ìlà yìí bá ti jẹ́ méjì báyìí, Nǹkan tó máa gbé jáde fún mi ni èjì ló máa gbé jáde, kò ní fún 0.5, kò ní fi sí níbẹ̀ tó bá ń fún wa ní answer wa ní ìsàlẹ̀ terminal wa. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn. And ẹ̀ẹ̀kan lẹ́ẹ̀kan náà, gbogbo eléyìí lẹ máa rí nísàlẹ̀. Tá bá bẹ̀rẹ̀ tí kíní ìbá terminal yẹn bá run tán, ó fẹ́ bẹ̀rẹ̀ slow ẹ̀, kò lè ní dá wa dúró ní ọ̀tẹ̀ yìí. Now another one ni pé tá bá fẹ́ ṣe kí ni, tá bá fẹ́ wá remainder táwọn olóyìnbó ń pè ní modulo. Ẹ̀yin tó bá ṣe SS1 student, tẹ́ bá tó bá kọ́ ní tẹ́ ṣe maths àti ní ìbẹ̀rẹ̀ ní first time, wọ́n kọ́ yín pa modulus. So nínú maths, wọ́n dẹ̀ máa ń rí nínú àwọn further maths náà, modulus náà wà níbẹ̀. So tá bá fẹ́ ṣe modulo, báwo la ṣe lè lò nínú Python? Modulo jẹ́ nǹkan tó máa fún wa ní èyí tó kù. Now tá bá fi five gé méjì, ó máa fún wa ní méjì, ó lè máa fún wa ní èyí tó máa kù ní ó máa kí wọ́n máa kù ọ̀yọ̀ kan. Ẹ jẹ́ ká wò ó. So a bá ṣe print five, àrún pẹ̀lú èjì, ṣe rí percentage yìí, kí ni tó dàbí percentage táwọn àmì máa ń pè ní percent, òun là ń pè ní modulo ní programming language. So eléyìí kí lè máa fún wa? Eléyìí máa fún wa ní two point kíni, 2.5 ló máa fún wa. Eléyìí dẹ̀ máa fún wa ní kíni, kí ní answer tẹ́lẹ̀ máa fún wa? Eléyìí máa fún wa ní, ó máa fún wa ní èjì. A máa rí answer ní ìsàlẹ̀ terminal wa. Eléyìí dẹ̀ máa fún wa ní kíni, ó máa fún wa ní ọ̀kan. Now ṣe rí modulo yìí, ọmọ ká wọ́n á ní modulo, kí náà fi modulo yìí ṣe? Modulo ó ní ìwúlò gan. A máa lò ó fún tá a bá fẹ́ wo if condition tí especially tá a bá fẹ́ divide the number by even number, tó lè bá divide méjì, tó bá jẹ́ pé zero ló fún wa, tó bá jẹ́ remainder zero ló fún wa, then a lè ṣe nǹkan báyìí báyìí, a lè ṣe nǹkan báyìí báyìí. Nǹkan tá a máa sábà lo modulo yẹn fún nìyẹn. Kò sí normal ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a máa ṣe lórí nọ́mbà yìí, a máa lo function tá à ń pè ní math function. Ṣe yín àwọn olùkọ́ kan pè ní kí ni? Math function. Ṣùgbọ́n ká tó move lọ sí math function, ẹ jẹ́ ká wo nípa float yìí. Kí la lè ṣe nípa float yìí? Iṣẹ́ tí nǹkan tí Python gbé jáde fún ìgbà nísìnyí, ṣe rí àkọ́kọ́, ó fún wa ní márùn-ún tá a pè ní ta print 2 plus 3 5. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ fún wa ní kíni? Ó fún wa ní 2.5 tí a fi five divided by two, 2.5. Ṣé ó sì fẹ́ print àwọn yòókù, ṣì ń run àwọn yòókù ní ìsàlẹ̀ yìí tí ò tí run tán. So tó bá run tán, máa fi wọ̀nyí nǹkan tí answer wa jẹ́ fún wa. So ẹ jẹ́ run ẹ̀ náà pé mo run ẹ̀ lẹ́ẹ̀kan wa tí mo run ẹ̀. So ẹ yẹ kó lè run àwọn ilé fún wa. So nǹkan tá à ń pè ní number. So but nǹkan tí mo fẹ́ ká ṣàlàyé ká kó yé wa nígbà yìí ni tá à ń pè ní float. Ṣé rí float náà, ó ní àwọn nǹkan mìíràn tá a lè ṣe pẹ̀lú float. Kí la lè ṣe pẹ̀lú ẹ̀? A lè round it up, right? Tá a bá lè round it up, a dẹ̀ lè ṣe kí ni? A lè wá decimal places, a lè wá to the nearest what, to the nearest 10, to the nearest hundred. Ṣé nǹkan báyìí la lè fi kí ni? La lè fi round function ṣe. Tẹ̀sí ní pé ẹ̀kọ́ tí mo sọ, 2.5 ilé fún wa, ilé fún wa ní kí ni? Èjì. Ẹlẹ́kẹta fún wa ní kí ni? Ó fún wa ní ọ̀yọ̀ kan tó jẹ́ remainder èyí tó kù nínú àwọn eléyìí. So ẹ jẹ́ ká wo float yẹn, nǹkan tá a lè ṣe pẹ̀lú float. Ẹ̀wọ̀n nǹkan tá máa ń pè ní nǹkan tá ó ní nǹkan tá máa ń ṣe ní tá máa ń pè ní float. A máa ń lo kí ló kọ́ la máa ń lò fún? A máa ń lo round function. Ṣáàṣì máa lọ síbi function náà. Èèyàn kọ́ ló create function yẹn, but èèyàn ní pé téèyàn kò bá create function pé o ò lè ló ń pè tó bá create function tiẹ̀, kí ni wàhálà tó fẹ́ máa da ẹ̀ láàmú fún? Èèyàn ti create nǹkan fún ẹ, lò ó, kò sí nǹkan tó burú níbẹ̀. Ṣùgbọ́n ìgbà míì ó máa ní láti create function tiẹ̀ láti lè bá ṣe wẹ̀. Mo sì máa kọ́ ẹ bẹ́ẹ̀ ṣe lè create function tí tẹ̀lé publish ẹ̀ ní PyPI, tó yẹ pé àwọn náà máa lo function yìí nínú program tiwọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn eléyìí náà. Now tó bá ní pé mo fẹ́ round number, let's say mo kọ float number ni mo ṣe, mo ṣe a is equals to, let's say mo lo 4.567. Now mo fẹ́ round number yìí. Tí mo fẹ́ round, ẹ mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nínú mathematics, tá a bá fẹ́ round kìíní nísìnyí, ẹ mọ̀ ọ́ tó máa fún wa. Ẹ mọ̀ pé tá a bá round nísìnyí, eléyìí ló máa eléyìí, when you are rounding up, tá a bá round up, èyí tó bá ti jẹ́ five, six, seven, eight, nine, tó bá ti ju ẹ̀rin lọ, ó máa jẹ́ one, ó máa add ẹ̀ mọ́ eléyìí. Kí answer máa jẹ́ kí ni? Ó máa jẹ́ five. Ẹ jẹ́ ká wò. So a máa lo round function, round ṣe sí rí mẹ́rin. A máa open bracket. Kí la fẹ́ round? A fẹ́ round number tó jẹ́ kí ni? A. So tá a bá ti round sí, a máa ṣe kí ni? A máa run ẹ̀. Ẹ jẹ́ ká nǹkan tó máa answer yìí kó jẹ́ kó yẹ kó fún wa ní five ní ibi báyìí. So nǹkan tá à ń pè ní round lélẹ̀. So a lè round number wa pẹ̀lú ilé, kò sí wàhálà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ìgbà míì, àwọn ọmọ, especially àwọn ọmọ ìmọ̀lá, round this number to two decimal places, round it to four decimal places, round it to three decimal places. After decimal point yín o, Nọ́mbà méjì mo fẹ́ rí, nọ́mbà mẹ́ta ni mo fẹ́ rí, nọ́mbà kan ni mo fẹ́ rí. Báwo ló ṣe lè ṣe lè? Ó lè ṣe ní Python, kò sí wàhálà pẹ̀ṣẹ̀ tí ẹ ti rí five, ẹ ti rí five mi báyìí, ó ti fún wa ní five nítorí pé bàtà round it up, ó round it up to the nearest whole number. But a bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ok, mo round it sí two decimal place, that is after decimal point o, nọ́mbà méjì mo fẹ́ rí, àrún, ẹ̀fà, ó máa dúró mi báyìí. Ṣùgbọ́n kó tó lè dúró mi, máa wo nọ́mbà tó tẹ̀lé, èje ni, ó ju mẹ́rin lọ. Àrún, ẹ̀fà, èje, ọyọ̀ kan, ó máa round, ó máa sọ wọ́n di ọyọ̀ kan, ó máa add sí nọ́mbà tó tẹ̀lé. So seven yìí máa di one, ó máa add sí six, ó máa jẹ́ seven, so ó máa jẹ́ 4.57. Ẹ jẹ́ ká wò fúnra wa. So two decimal place mo fẹ́ round sí, mo lè ṣe two báyìí, kò sí wàhálà. Ẹ jẹ́ ká run ẹ̀ káwọn nǹkan tó máa fún wa. So mo ti run ẹ̀ ní ìsàlẹ̀. Wọ́n náà lè try nọ́mbà mi tó bá wù. O lè lo three decimal places, o lè lo five decimal places, kò sí wàhálà, ó máa fún ẹ ní nǹkan tí òun fẹ́. So nǹkan wò tá a fẹ́ ṣe nípa float, ọ̀rọ̀ pọ̀ nípa float. A lè generate float number fúnra wa tá a bá fẹ́ lò, tá à ń lò, tá à ń pè ní random number. So àwọn kíní mo máa import, máa sọ bẹ́ẹ̀ ṣe lè lò pẹ̀lú float, bẹ́ẹ̀ ṣe lè lò pẹ̀lú integer. Ẹ má jẹ́ kí ó jẹ́ nǹkan tó jẹ́ wàhálà àbí ó jẹ́ nǹkan tó máa jẹ́, ó máa jẹ́ ìpayà fún yín. Náà èyí tó kù ni mo fẹ́, èyí tí mo tún fẹ́ wò ni pé là ń pè ní range function. Là ń pè ní kí ni? Range function. Range function máa ń sọ nípa nọ́mbà ta fẹ́ lò. Now range ni pé, for example, ní pé range of, máa ní pé range of, let's say range of five, ó mean pé nọ́mbà tó bẹ̀rẹ̀, nọ́mbà láti ìbẹ̀rẹ̀ dórí five, láti 0, 1, 2, 3, 4, 5, òun náà pè máa pè range of six, 0, 1, 2, 3, 4, 5, 6. So ìyẹn náà lè wà ní Python. So má ṣe báyìí pé ok, mo fẹ́ print, ok, print. So range function yẹn lè lo range, nọ́mbà ọ̀la fẹ́ range nípa ẹ̀ alẹ́ kí ni five, ẹ pé nọ́mbà tó fẹ́ yẹ kó wà ní range nígbà yìí, ó jẹ́ nọ́mbà márùn-ún. So máa fún wa ní 0, 1, 2, 3, 4, kò ní fi five síbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí eléyìí máa, ẹ jẹ́ ká pé lè kọ́kọ́ wọn nìtàn náà pé tó fẹ́ máa bẹ̀rẹ̀ tó fẹ́ máa slow, but kò sí wàhálà. Tó bá fẹ́ máa slow, mo máa keep terminal yẹn, mo máa tún terminal yẹn tún run again, kò sí wàhálà pẹ̀lú yẹn. Ṣùgbọ́n ilé range náà nísìnyí, o lè lò ní Python, kò sí wàhálà pẹ̀lú. Nǹkan tó máa fún wa ní báyìí nísìnyí, ó máa fún wa ní 0, 1, 2, 3 and sí kíni àti four. Àwọn nọ́mbà tó máa fún wa tó jẹ́ range, that is nọ́mbà tó bẹ̀rẹ̀ láti zero dé orí five, kò ní fi five náà síbẹ̀. Nípa ṣe something like that nínú string, lẹ́yìn pé kò ní fún wa ní last number tó bá ń fún wa ní answer wa. So nǹkan tó ń pè ní range náà. So ẹ jẹ́ ká wo complex yẹn. Complex number tí mo kàn máa wá, kàn máa wo díẹ̀ náà ni, torí pé a ní ṣàlàyé púpọ̀ lórí ẹ̀, torí ó tẹ in fact, o lè program, o lè ṣe web design, o lè ṣe backend design tó yẹn pé o lè máa lo complex number, kò sí wàhálà. Torí ẹ̀ ni pé most of àwọn tó máa ń ṣe tutorial, àwọn máa sábà sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, torí pé nǹkan tí ò fi bẹ́ẹ̀ ní kàkàmì tó ni. So ẹ jẹ́ ká wo nǹkan tí complex yìí sọ. So tó bá fẹ́ declare complex, mo sọ fún yín function tá a máa lò. So mo máa sọ pé, for example náà, mo fẹ́ complex number méjì mo fẹ́ declare. So mo lè ṣe báyìí nísìnyí pé let's say a, mo fẹ́ lo a mọ́ nísìnyí, mo fẹ́ lo, lẹ́yìn lo b, b equals to, so mo máa lo function equals to complex, àbí complex mo fẹ́ lò. So kí ni àwọn complex mo fẹ́ lò? Mo fẹ́ lo three àti four. So nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé ṣé complex yìí, ẹ jẹ́ kí n wo nǹkan tí answer yìí máa fún mi, kí n fi wọ̀nyí. Ilé ṣe print lọ, mo máa kí terminal yẹn nísìnyí, máa tún terminal yẹn run tó bá lè fẹ́ máa fún wa ní wàhálà púpọ̀. So ẹ jẹ́ kí lè run tán náà. Ẹ jọ̀ọ́ má bínú, mo mọ̀ pé eléyìí náà, ìgbà tí mo ti tí nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé tí nǹkan bá ti fẹ́ máa bọ̀ wá lásìkò tí a kà ní waste time ara wa níbi tá a máa fún terminal ní àyè láti run program. So máa kí terminal yẹn, máa tún terminal yẹn run again, àti nǹkan tó máa ṣẹlẹ̀ wọn yẹn, so that a máa lè tètè parí iṣẹ́ wa lásìkò, kò ní gbà wá láà nígbà wa ní àsìkò púpọ̀. Kí ẹ jẹ́ kí eléyìí kó run tán kí n mọ nǹkan tí ó fún wa.
Ok, yóò pé ó máa fún wa ní answer yẹn ní ìsàlẹ̀ ní ìbàyẹn nísìnyí. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó fún wa ní ìsàlẹ̀ gẹ́gẹ́ bí answer wa, gẹ́gẹ́ bí ṣe ó fún wa ní 4.57 tí mo run ní àkọ́kọ́, ṣe rí 4.57 tí mo sọ pé two decimal the answer ìlélẹ̀, but àti run àwọn eléyìí, so kò sí wàhálà, a máa run ẹ̀ ní ẹ̀kọ̀ọ̀kan. Nígbà pé máa pa terminal yìí, so màá tún tún terminal mi, màá tún tún ṣe nìyẹn, so that kò ní gbà wá ní àsìkò púpọ̀ láti ṣe. Ẹ jọ̀ọ́ fún mi ní àsìkò díẹ̀. So kíní nǹkan tí mo ṣe kó lè ba ètè yá wa kíákíá láti bẹ̀rẹ̀ kíní ni. Now mo ti ṣe lè, so àti run ilé, àti mo bí answer ilé, àti mọ nǹkan tó fún wa, so kò ní dípa ẹ̀ṣẹ̀ tún fi síbẹ̀ mọ́, so kó má gbà wá ní àsìkò púpọ̀. Now complex yìí nísìnyí, tí bá print complex yìí, ẹ jẹ́ print nǹkan tó wà ní complex kí n fi wọ̀nyí. Print. So kí ni màá print? Mo fẹ́ print b, mo fẹ́ nǹkan tó máa fún wa. So tí máa print ẹ̀, bá run ẹ̀, ẹ jẹ́ nǹkan tí ó máa fún wa ní ìsàlẹ̀. So ó ti ń run nísìnyí. So mo lérò pé nǹkan tí mo ṣe yẹn nísìnyí ó lè jẹ́ kí kíní wa kó yá kíákíá. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ fún mi ní àsìkò díẹ̀ kí n fi lè run kíní kó lè bá kí tó kó lè má bàa gbà lásìkò náà ní gbogbo nǹkan tí mo ṣe yìí. Bí àwọn terminal ò ní fún wa ní wàhálà láti run, torí àwọn nǹkan tí mo run lábẹ́lẹ̀ program ló jẹ́ kí kíní máa gbà wá ní àsìkò díẹ̀ báyìí. Ṣùgbọ́n mo fi hàn yín pé tẹ bá ń lo code editor yín, kò lè ṣe lè gbà yín ní, in fact kíákíá báyìí ẹ ti máa rí result yín. Ṣùgbọ́n kò sí bó ṣe lè máa jẹ́ náà, àwọn abá wa náà lọ ni. So ó ti ń bẹ̀rẹ̀ nísìnyí. Àpò ti yá nísìnyí, yá ju ti tẹ́lẹ̀ yẹn lọ. Náà ṣe ti rí nísìnyí, àkọ́kọ́ ẹ rí 0,5, ẹlẹ́ẹ̀kejì mo tún tún wọ́n ní kí ló jẹ́ fún gbé ilé jáde again fún mi, kò sí wàhálà. So àkọ́kọ́ ẹ rí 0,5, ó jẹ́ pé zero ló bẹ̀rẹ̀ láti ó dẹ̀ jẹ́ kí ni ó jẹ́ ẹ̀fà. A lè loop through this thing, loop ni pé a lè wo nǹkan tó wà nínú ẹ̀, kò sí wàhálà. But mo fẹ́ kí ẹ̀kọ́ wa kó tún, torí mo sì máa kọ́ wa nípa for, if and while loop, for and while loop and if statement. Mo fẹ́ jẹ́ kí á wo nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n mo kọ́ lẹ́pẹ́ pé yẹn pé sẹ́yìn range yìí ó máa bẹ̀rẹ̀ láti 0, 1, 2, 3, 4, àwọn nọ́mbà tó máa wà bẹ́ẹ̀ nìyẹn. So àwọn lè auto, àwọn nǹkan tó máa ń fi range ṣe máa ń auto generate number. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ nọ́mbà 0, 1, 2, 3, 4, 5, no, tó bá ti kọ range síbi, ó máa fún ẹ ní ìyẹn. Ṣé complex yẹn pé fún wa ní 3 plus 4j. Ṣé rí three yìí òun là ń pè ní real number, 4j yìí òun là ń pè ní imaginary number. Ẹ sì jẹ́ ká wo nǹkan owó ta lè fi complex number ta lè fi ṣe. So ká mo sọ fún yín látẹ̀tẹ̀lẹ̀, mo ní a lè lo print àbí ká lo nǹkan táwọn nǹkan ta lè fi ṣe. So a máa bí àbí so a lè lo kí ni directory. Directory ní pé kí ni àwọn nǹkan tí a lè fi complex number yìí. Pé bí yìí complex number ni, ẹ jẹ́ àwọn nǹkan tí a lè ṣe pẹ̀lú ẹ̀. Kó má dàbí pé mo kàn ti bẹ̀rẹ̀ sí ní kọ àwọn kìíní kalẹ̀, kò yé oníkálukú. Ó yẹ káwọn nǹkan tí a lè ṣe pẹ̀lú complex number yìí, ó máa gbé gbogbo ẹ̀ jáde. Bó ṣe ṣe ti string yẹn náà, bẹ́ẹ̀ ló ṣe máa gbé eléyìí náà jáde. So kò sí wàhálà pẹ̀lú ìyẹn nípa yẹn. So tá a bá ti rí àwọn nǹkan tá a lè fi ṣe, so màá sí kò sí màá àwọn àkọ́kọ́ náà tá a lè fi kí ló kọ yìí, tá a lè fi complex ṣe, a lè add ẹ̀ normally, yeah, a lè add complex number, kò sí wàhálà, ó máa fún wa ní answer wa, kò sí wàhálà, a lè add ẹ̀. So ẹ jẹ́ àwọn nǹkan tó ṣe rí àwọn ẹ̀yìn nǹkan tá a lè ṣe pẹ̀lú ẹ̀, a yẹ kí n copy ẹ̀. So kò sí wàhálà tí n bá copy ẹ̀, bá ṣe ti string yẹn náà, mo lè copy ẹ̀. So Python máa ní ṣé mo fẹ́ copy ẹ̀, máa copy ẹ̀. So máa copy, máa kọ̀ tí ẹ wo ìwọ̀nba díẹ̀ máa wá bẹ́ẹ̀, torí à ní ṣe iṣẹ́ púpọ̀ lórí eléyìí púpọ̀. So àkọ́kọ́ náà, a lè lo kí ló kọ ẹ̀, nǹkan táwọn ìgbà yìí ó ní a lè lo kí ni imag, imaginary, real and what, conjugate. A lè lò lórí kí ló àti lè lo add, a lè lo kí ni, a lè subtract. Ẹ jẹ́ ká ṣe kọ́kọ́ wo àwọn ìyẹn náà. Àkọ́kọ́ náà, mo fẹ́ wo imaginary náà, mo fẹ́ wo kí ló kọ yìí, imaginary yẹn, print àbí kí ló kọ ẹ̀, a dot imaginary. So a dot imaginary means pé ẹ mọ̀ pé a dot imaginary means pé a fẹ́ wo gbà tó yẹ pé method ni, ó yẹ kí n fi kí ni quote síbẹ̀. So a fẹ́ wo nǹkan tó imaginary tó ń jẹ́ bẹ́ẹ̀ pé eléyìí ní three, eléyìí ní 4j. So eléyìí ní 4j yìí, òun ní imaginary number. Ẹ jẹ́ kí n run ẹ̀ kẹ́ lè bá rí. Ó máa gbé four jáde gẹ́gẹ́ bí imaginary number. A lè tún lè wo kí ló kọ, a lè wo real number yìí tó jẹ́ real number ń bẹ̀. Three yìí òun ló máa jẹ́. So sorry, a la lò ní báyìí, b ní nǹkan tá a fi complex ṣe. So yẹ kó lè fún wa ní error ní báyìí. A fún wa ní error pé b a is not defined. Ó yẹ kó lè fún wa ní answer tó máa fún wa nínú Python interpreter wa nìyẹn, tó ń pé b ní variable tí mo declare pẹ̀lú complex number. Mo fẹ́ ṣàlàyé, mo fẹ́ lọ jìnnà nípa complex number yìí torí iṣẹ́ sì pọ̀ lọ́rùn wa. Síbẹ̀ tá a bá bẹ̀rẹ̀ sí ní lo math function nínú fún number wa. So àkọ́kọ́ náà tí mo kọ́kọ́ lò ní pé ẹ jẹ́ kí n kọ́kọ́ lo, so fún complex number kò fi bẹ́ẹ̀ ní wàhálà. Ẹ jẹ́ ká wo integer àti float. So láwọn kan tá a máa import náà. So mo fẹ́ lo àwọn import mi mo fẹ́ lò ní pé àkọ́kọ́ náà mo fẹ́ lo math náà, import math. Èkejì, import random. So ṣe rí import math yìí, ó contain gbogbo àwọn formula tí a lè lò ní mathematics, tá lè fi ṣe nínú maths, tá lè fi ṣe, tá lè lórí nọ́mbà wa gẹ́gẹ́ bí ẹ̀yin náà mọ̀. Tá bá lo calculator, ẹ lè lo sin, ẹ lè wá sin, ẹ lè wá cos, ẹ lè wá logarithm, ẹ lè wá nǹkan báyìí báyìí. So tó bá ti import math, math contain gbogbo function tó lè lò lórí ẹ̀. Tá bá tún wo directory math, àwọn nǹkan tí a lè fi math tá lè fi ṣe. But tó bá máa call math, tó bá máa lo nǹkan tó wà nínú ẹ̀, o gbọ́dọ̀ lo math dot, wọ́n sọ pé math o, nǹkan nínú wọ́n ti create function ẹ̀, mo fẹ́ lo nǹkan báyìí báyìí nínú ẹ̀, nǹkan tó jẹ́ nìyẹn o. So o kò lè sọ pé wọ́n máa fẹ́ máa ṣe pé sin of 45 degree or sin of 35 degree, kò lè fún mi l'answer. Mo gbọ́dọ̀ lo math dot sin. So màá tẹ nọ́mbà náà tí mo fẹ́ síbẹ̀. So mo sọ pé math o, jọ mo fẹ́ lo sin nínú nǹkan tí function tí wọ́n create fún ọ. Math o, mo fẹ́ lo kí ni? Mo fẹ́ lo cos. Math o, mo fẹ́ lo tan. Math o, mo fẹ́ lo power. Math o, mo fẹ́ lo multiply. So àwọn nǹkan kan báyìí báyìí la lè ṣe nínú kí ló kọ́ la lè fi math ṣe, la lè fi kí ló kọ́ ẹ̀ ṣe. Ẹ jẹ́ ká tiẹ̀ wọ́ wo, ká wo nǹkan tó wà nínú math yìí náà. Ẹ jẹ́ n wò. So mo lè ṣe print eléyìí tí ó sì ń ṣe lọ́wọ́, kò tí print imaginary kí ló kọ́ yẹn. Jẹ́ n dá padà náà, ká jẹ́ kí ìyẹn kó print náà. Ṣùgbọ́n dàbí pé a ṣe nǹkan tán, a rí result ká tó bọ́ sí ibòmíì. But nǹkan tó ń yà mí lẹ́nu pé ṣé rí lè nísìnyí kò lè fún wa l'answer torí pé a ni mo lò ní báyìí, b ló dẹ̀ yẹ kí n, torí b ni mo fún ní complex, kò ń ṣe a. So mo ti change ẹ̀ sí b níbí báyìí. So mo ti change ẹ̀ sí b dot imaginary number ọgbọ́n ni mo wá. So mo lè tún run ní báyìí instead kí lè máa fi fún mi ní wàhálà, mo tún tún run. So tí ìyẹn bá ti run tán, ìyẹn á run kalẹ̀, ìyẹn náà á tún run fún rẹ̀. So ká tó parí ìyẹn, so ṣé rí math yìí nísìnyí? Àkọ́kọ́ náà, kí ni mo lè ṣe pẹ̀lú math yìí? Oríṣiríṣi kan mo lè ṣe. Mo lè wá power. Power means pé tó bá ní kó máa ṣe two raised to power three, tí wọ́n ṣe two raised to power three, táwọn olóyìnbo ń pè ní, a lè lo táwọn two raised to power three, àti pé mo fẹ́ multiply èjì ní ẹ̀ẹ̀mẹ́ta. Mo dé kò ṣe mo fẹ́ fi méjì multiply mẹ́ta wá o. Mo fẹ́ multiply méjì lọ́nà mẹ́ta. So máa jẹ́ two times two times two. Ṣé yín bẹ́ẹ̀ nísìnyí? So mo lè ṣe báyìí, print, màá kọ́ ṣe kí ni? Math dot power, àbí? So kí ni nọ́mbà tí mo fẹ́ lò? Two over what? Two raised to power what? Raised to power what? Raised to power three. So àkọ́kọ́ tí mo sọ pé float object is not callable. So b dot imaginary. Tí àkọ́kọ́ tí mo ṣe nígbà tó yẹ pé float b yìí, b a ni mo lò ń gbà yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tí eléyìí máa fún wa tó wà sílẹ̀ yìí. But power yìí sọ fún wa nípa pé power means pé math o, mo fẹ́ lo power function nínú ẹ̀. So power function yìí máa ń gbà two, ó máa kọ two, two ní base, ṣe yí three ló máa jẹ́ power, raised to power three. So nǹkan tó máa fún wa ní ìbáyìí, ó máa fún wa ní two Times two, two times two times times two. So after máa fún wa ní one eight. In case sometimes I very two raised power 100 or two raised power 50, kò ní dípò ẹ̀ṣẹ̀ ń dààmú ara ẹ̀, wàá rí answer ẹ̀. Wọ́n ní float object is not callable, print b, type error, float object is not callable. Okay, so b dot what? Imaginary. So but imaginary wà nínú nǹkan tó wà ní ibi báyìí, imag. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí. So b is complex three or four. Okay, so print b, directory of b. So jẹ́ ká wo, jẹ́ ká yọ bracket yìí bí òun ló fún wa ní wàhálà. Jẹ́ ká print ẹ̀, ká tún wò bí ó máa gbé. Ó yẹ kó lè fún wa ní result 8 náà ní ìsàlẹ̀ terminal wa. Ṣe rí nísìnyí nǹkan tí mò ń sọ rẹ̀? Ṣe rí àkọ́kọ́ yìí, four, òun ni kí ni? Imaginary òun, because òun ni ó carry 4j, òun ni j. Ẹ pé print b, òun ni j wa, 4j. So eléyìí ni three, eléyìí ni real number. So wá bá real number wa, so a lè wáyé báyìí nísìnyí. Ṣe pé ṣe rí nǹkan tí mo sọ nípa nísìnyí, math dot power pé two raised to power three, two times two times, which is what? Which is eight. Another one nísìnyí pé tí n bá fẹ́ lo, okay, irú complex, mo lè lo print, mo lè lo b dot real. Now b dot real sọ fún wa pé real number, èyí tó jẹ́ nọ́mbà lásán tí kò sí lẹ́tà lẹ́yìn ẹ̀, òun lè máa print fún wa. So another one tá a tún lè ṣe pẹ̀lú math náà ni a tún lè ṣe kí ni? A lè wá cos nǹkan. So bó ṣe lè wá jẹ́ pé math dot, so mh àbí dot what? Cos àbí cos, àbí mo wá cosine. Let's say cos of what? 35. Mo wá cos 35 degree. So Python calculate lè fún wa, kò sí wàhálà. Ó máa wá cos of 35 degree. Ẹ̀yin tó máa ń lo, tó máa ń lo trigonometry, àwọn tó ń ṣe trigonometry, we have cos, tan and what? And sin. So cos yìí máa wá cos 35 fún wa. So jẹ́ ká wọ̀n ní ká wo nǹkan tí ó máa fún wa, nǹkan tí answer wa máa jẹ́ ní ìsàlẹ̀ tó wà ní ibí báyìí nínú ètò ẹ̀kọ́ wa. Tó dà pé ó ti ń yára báyìí, kò dàbí ti tẹ́lẹ̀. So nǹkan tí mo fẹ́ jẹ́ kó ní pé irú àwọn kíní yìí kò ṣe gbẹ ni mo mọ̀ lórí. So màá wo direction kí nǹkan tí àwọn math yìí, nǹkan tí ó wà nínú ẹ̀, nǹkan tá a lè fi ṣe. Torí even that math also, a lè ṣe kí ni? A lè round up number, a lè ṣe kí ni? Kò sí nǹkan tá a lè ṣe pẹ̀lú math yẹn. Ṣe rí ẹ pé nísìnyí ó fún wa ní minus zero point something something. So òun ló fún wa ní báyìí, òun ni math dot cos 35, nǹkan tó máa fún ẹ lélẹ̀. Tó bá jẹ́ pé ìwé lẹ́sìn b dot real yìí, òun lélẹ̀ ló fún mi ní kíni? Kí ló fún mi? Fún mi three báyìí, torí eléyìí ní real number, eléyìí ní imaginary number. Now mo fẹ́ wo àwọn nǹkan tó wà ní inú, kí ló kẹ́, inú math wa àti random wa. So ẹ jẹ́ n wo nǹkan tá a lè fi math yìí, function tí mo import yìí, ẹ jẹ́ n wo nǹkan tí a lè fi ṣe. So we need to directory, mo fẹ́ wo nǹkan tí ó contain nínú ẹ̀, math. So mo fẹ́ wo nǹkan tá a lè fi ṣe. So màá kàn wo àwọn kíní, a máa àwọn nǹkan kọ̀ọ̀kan díẹ̀ díẹ̀ tá a lè ṣe nínú ẹ̀, tá a lè fi ṣe. So máa print gbogbo ẹ̀ sí ojú terminal wa. So tá a bá ti wò ó, then a máa wá lò ó. Ìwọ̀nba díẹ̀ tá a bá lè lò, a máa lò ó. Èyí tó kù, máa fẹ́ jẹ́ kí tá a bá ti parí lesson kẹ́ náà, kẹ́ try ẹ̀ fúnra yín, kẹ́ wo bó ṣe rí. Tẹ́ bá ní wàhálà tí ó bá ń fún yín ní error, ẹ má jẹ́ kí ẹ má ṣàmì kan, ẹ dẹ̀ má bara jẹ́, ẹ má ṣe ní pé, "Ah, mi ò tiẹ̀ ṣe mọ́ jáde." Ah, má gbé kalẹ̀ jọ̀ọ́, tó má gbé kalẹ̀. Tó bá ti gbé kalẹ̀ báyìí, ó ti máa yọ kó lẹ́mìí ẹ̀ nìyẹn. Tún máa try ẹ̀. Tó bá try ẹ̀, try ẹ̀. Nǹkan tó wà pẹ̀lú kéèyàn máa kọ́ ẹ̀kọ́ fúnra ẹ̀ ni pé problem gbà míì, ìwọ fúnra ẹ ló máa figure out bó wàá ṣe solve ẹ̀. Kò dẹ̀ sí nǹkan òun tó lè, kò sí problem tó lè kojú nípa programming tí ẹnìkan ò sì kojú problem yẹn rí. Wàá dẹ̀ rí ẹni tó máa solve ẹ̀ fún ẹ. Tó bá lọ sí Stack Overflow àbí some website tó yẹ pé Python ló máa ń ṣe ń pa ẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ solve problem yẹn. So tó bá ṣiṣẹ́ tí ọ̀nà bá ṣe, inú á dùn pé, "Ah, èmi mo ṣe kíní, èmi mo ṣe fúnra mi, èmi mo find solution yẹn fúnra mi." In case any other time tó bá wá ní problem yẹn, kò ní pé ṣe ń gbé lọ bẹ́yẹn kan, ah, kíní mo ti encounter problem, mo ti ṣe alápàdé problem yìí rí, so mo máa lè ṣe kíni, mo máa lè solve ẹ̀ fúnra mi. Kó má pè ní pọ́n tí ṣe bí èèyàn ṣe máa ń learn nìyẹn o. Just make sure you are practicing. Then má ka code.
O lè download PDF lórí online, o lè download video YouTube lórí online, kó máa wò ó pé à, mo mọ bóyá ń ṣe náà, à, ṣèbí kókò type ẹni. Ìgbà míì kò rọrùn bẹ́ẹ̀ o, má ka code. Tó bá ti ka anything code, ìwọ náà try láti run ẹ̀ fún ẹ. Fi ṣe nǹkan yòówù ṣe, nǹkan yòówù ṣe, ṣe síra wọn, ṣe bó ṣe wù ẹ́, ṣe síra wọn, kò sí wàhálà. Wàá sì gba, wàá gba answer náà ni. Try láti change number yẹn, fi àwọn nǹkan míì, ìwọ náà wo inú nǹkan míì tó tún lè ṣe pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan nísìnyí. Ṣé rí? Wọ́n pe math dot square root, àwọn nǹkan mìíràn bá math dot tan. Ẹ jẹ́ ká wo math dot, ẹ jẹ́ ká wo nǹkan náà, ká wo eléyìí náà, ẹ jẹ́ ká wo square root. Ẹ mọ̀ pé square root of 4 ó máa fún wa ní 2, square root of 9 máa fún wa 10. Ẹ jẹ́ ká wo print math dot square root. Ẹ jẹ́ ká wo kí la fẹ́ kó, a fẹ́ wo 9 àbí? 9 la fẹ́ wo. So ẹ jẹ́ ká wo nǹkan tó máa fún wa ní báyìí, answer tó máa fún wa ní báyìí. But mo fẹ́ kọ́kọ́ copy àwọn kìíní so that mo ní ṣẹ̀ṣẹ̀ máa wò ó again. Mo fẹ́ copy ẹ̀, so màá kọ̀ àpá máa lo díẹ̀díẹ̀ ni. Kí ló ń ṣẹlẹ̀? Ní mo copy ẹ̀, Control C. So to copy ẹ̀ nísìnyí, mo fẹ́ paste sí báyìí. So mo fẹ́ fi sínú quotation. So mo máa fi sí báyìí, paste ẹ̀. So ẹ jẹ́ n mú ẹ ṣe ti string yẹn náà, ẹ jẹ́ n gbé eléyìí kí n gbé kalẹ̀ so that a máa lè rí gbogbo nǹkan tá à ń ṣe níbí. Gbogbo náà kọ́ la máa lò. So ẹ̀yin náà máa mọ̀ lọ ṣe yòókù fúnra yín tẹ́ bá dé, tẹ́ bá wà fúnra yín, ẹ lè ṣe fúnra yín, kò sí wàhálà. Tẹ́ bá ti ní problem, àwọn Google wà ńbẹ̀ fún yín láti ṣe, kò sí wàhálà. Okay, so àwọn nǹkan tó wà níbẹ̀ lélẹ̀. So a ní truncate and truncate. Ẹ jẹ́ ká wo eléyìí, ká wo nǹkan tó máa fún wa. Wọ́n ní kó wà ní inú bíbá yìí, ká wo answer tí ó máa fún wa. Ẹ jẹ́ ká wo. So a ti run ẹ̀ nísìnyí, ká wo nǹkan tí ó máa fún wa ní ìsàlẹ̀ terminal nísìnyí, math dot square root. Bóyá ó máa fún wa ní 3 gẹ́gẹ́ bí square root 9. So another one tá a tún lè wò nísìnyí ni pé ó kọ̀ọ̀kan nígbà pé log 10. Ẹ̀yin ṣáà mọ̀ pé natural log, tá a bá ń wá logarithm, ẹ̀yin oní maths, ẹ mọ̀ bá ṣe máa wá log. Log of 100, kí ló máa fún wa? Máa fún wa ní log base 10 of 100 máa fún wa ní kí ni? 2. Log base 7 1000 máa fún wa ní kí ni? 3. Ṣé rí nísìnyí, ẹ ti rí 3 nísàlẹ̀ yín báyìí, òun ní square root 9 wa. So tó bá ní pé mò ń wá log base 10 nísìnyí, ẹni sí log base 10, log, so màá fi kí ni? Màá fi 10 síbẹ̀. So ní pé 100, ká ní pé 100 mò ń wá nísìnyí, 100 yẹ kó lè fún mi ní 2. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ mathematics, nǹkan tí kìíní means ni pé ṣé rí log base 10, ṣé rí 10, 100 yìí ó jẹ́ 10 squared. 10 squared is 10 times 10, so máa jẹ́ 10 raised power 2. So 2 yìí ó máa wá síwájú eléyìí. Log 10 10 according to the rule, tó bá jẹ́ pé nǹkan tó wà nísàlẹ̀ àti nǹkan tó wà lókè, tó bá jẹ́ pé kọ̀ọ̀kan náà ni wọ́n, ó máa jẹ́ 1. So máa jẹ́ 2 times 1, which is what? Which is 2. Ẹ jẹ́ ká run kìíní àwọn ní àwọn tí ẹ̀yin tàbá ní, àwọn tàbá ní, tàbá fi bẹ́ẹ̀ mọ̀ maths, ó lè jẹ́ ìnira díẹ̀ fún wa, ṣùgbọ́n ẹ má jẹ́ kó jẹ́ ìnira. Mo kàn ń fi eléyìí ṣàlàyé fún àwọn ọmọ wa tó wà ní ilé ni, torí àwọn kòsíkòsí wọn ti ṣe eléyìí ní sùkúù. Ṣùgbọ́n má jẹ́ pé, ah, ṣé nǹkan tí màá máa ṣe nínú Python lélẹ̀? Ah, gbogbo eléyìí nǹkan tí mo sá fún ní ilé ìwé lọ tuntun gbọ́ wá síbí báyìí, má kò ṣe gbọ̀nù, kò ń ṣe àwọn kò gbà mí. Nǹkan míì gbà mí tó máa design, tó bá ní pé web development tó lọ fún, o lè má lọ àwọn kìíní, kò sí wàhálà. Sórí Python ló pọ̀, nǹkan tó lè fi ṣe pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn tó bá yẹ pé wọ́n ṣe data science, ah, má jẹ́ ń tàn, má jẹ́ ń tàn ẹ́ o, o gbọ́dọ̀ ní ìmọ̀ maths dáadáa. Now, àwọn dáhùn, ẹ jẹ́ ká wo nǹkan tá à ń pè ní kí ló kọ eléyìí tó ń pè ní math dot, ẹ jẹ́ ká wo èyí tó ń pè ní floor yìí. Ẹ jẹ́ kí n wo floor yìí, kí ni nǹkan floor yìí náà? Mo rí floor mi báyìí, okay, floor, ẹ jẹ́ ká wo floor, kí ni floor yìí máa fún wa? Floor yìí máa ń deal pẹ̀lú decimal number, òun ni floor yìí máa ń ṣe. Ẹ jẹ́ ká wo floor. So ẹ jẹ́ kí n wo floor, ẹ jẹ́ kí n fi bí 10 point, let's say 1.9.544. So ó máa round up, floor yìí máa round up number ni. So ẹ jẹ́ ká wo nǹkan tó máa fún wa ní báyìí. So nǹkan tí floor máa ṣe ni pé ṣé rí 5 yìí normally yẹ kó round it up to 1, kó fi sí ibà kó jẹ́ 2, but Floor ní ṣe bẹ́ẹ̀ o. Kò bá jẹ́ five, kò bá jẹ́ six o, kò bá jẹ́ four, máa gbogbo ẹ̀ tó máa sọ di zero. So answer tá a máa ní báyìí ni one la máa rí. But tó bá ní pé round ni, tó bá ní pé ceil ni, ceil máa jẹ́ kí ni? So ẹ má jẹ́ káwọn answer tó máa fún wa ní báyìí, ó yẹ kó lè fún wa ní one tí màá ṣe mi sọ yín pé ó ti fún wa ní one ní báyìí. So ó máa round up number wa, but round yẹn ni pé kò ní sọ five yìí, kò ní sọ di ọ̀kan kó wá add ẹ̀ mọ́ ilé kó jẹ́ two, torí normally rounding ló yẹ kó lè ṣe nìyẹn. But floor, kò bá jẹ́ five, kò bá jẹ́ six, nǹkan tó máa ṣe nìyẹn. Ẹ jẹ́ ká wo ceil. Opposite of floor ni ceil. Tó bá jẹ́ nọ́mbà tó wà níbàyìí, tó bá jẹ́ pé mo fi four sí bíbáyìí nísìnyí, on a normal day, tó bá jẹ́ pé ceil ló wà níbàyìí, ẹ jẹ́ kí n lo ceil, ceil, ceil. Now ceil eléyìí, so nǹkan tí mo fi ceil tí wọ́n ní pé jẹ́ ceil, math dot ceil eléyìí. So math ceil yìí, kò bá jẹ́ three, kò bá jẹ́ zero níbàyìí, kò kan ceil o, á sọ di one ni. Á round it up sí one, kò ní round it down. Á round it up sí one, á wá add ẹ̀ mọ́ ilé, á jẹ́ kí ni? Two. So answer tó máa jẹ́ báyìí, kí ló máa fún wa ní two gẹ́gẹ́ bí answer ní ìsàlẹ̀ terminal wa. Now another one tá a tún lè wò nísìnyí, mo rí nǹkan náà nísìnyí pé èyí náà wọn factorial. So kí là ń pè ní factorial? Factorial, wọ́n máa ń lò fún pé tó bá ń multiply number mọ́ra wọn. Bí for example nísìnyí, máa fi wọ́n nísìnyí kó sí factorial jẹ́. Another one nísìnyí, yẹn sí pé another one, a rí pi ní ìbáyìí. Ẹ mọ̀ pé ní school, lọ́nà àwọn primary school, ní primary four, primary three, wọ́n máa ní, take pi as 22/7 or 3.142, something like that. So nǹkan tí pi wà fún nìyẹn. So it's a constant on its own. So Python náà ní kinní náà. So constant, nǹkan tí wọ́n máa fún ẹ ní sùkúù ẹ ní mathematics ẹ, òun náà ló máa fún ẹ ní gẹ́gẹ́ bí níbí báyìí náà. So pi yìí ó máa jẹ́ 3.142. So o lè lò ó ní ọ̀nà nínú Python. So bá jẹ́ kí eléyìí kó print tán fún wa nísìnyí, ká wo nǹkan tí answer eléyìí máa jẹ́. Ní àpò tí fẹ́ máa slow again, máa pa terminal tó bá dé máa slow nísìnyí, o tẹ̀ lè gbà wá ní àsìkò nísìnyí. Ó dà pé ó ti ń lọ dáadáa, kò dàbí ti string yẹn. So mo kàn tún, mo tún tọrọ ìforíjì gẹ́gẹ́ ti string tá a ṣe kọjá, bó ṣe gbà wá ní àsìkò láti máa run kíní yẹn. Àwọn ìṣòro tá a máa kojú nígbà míì náà nínú programming náà, èyí tó lọ jù bẹ́ẹ̀ lọ wàá kojú ẹ̀, ṣùgbọ́n tó wàá ṣà ní sùúrù pé láìpẹ́ láìpẹ́ gbogbo ẹ̀ náà ṣe kíni, ó máa da. Now ṣe nǹkan tí mo ti ceil yẹn ni, ti ceil yẹn mo fẹ́ wo answer yẹn nísìnyí. Another one náà nísìnyí pé mo ní pi yẹn nísìnyí, ẹ jẹ́ n print àbí pi yìí kò ní ìdìpọ̀, kò ní take any number torí constant ni. A lo math dot pi. Ṣe rí nísìnyí, math dot pi. So nǹkan tó yẹ kó lè print sójú wa nísìnyí, kó lè print 3.142 and all those kind of kí ló kẹ́. Ẹ jẹ́ wọ́n nìjàre kí n fi eléyìí kó wọ́n mọ́ èyí tó wọ́n tẹ́tẹ́lẹ̀, so kó lè fún wa ní answer yẹn lẹ́ẹ̀kan náà. So ṣé nǹkan tí kí ló kẹ́ máa fún wa ní ìyẹn tó máa fún wa nìyẹn. So another one ní kí ni? A ní degree, a ní kí ló tún kọ, a ní combination. So a ní ẹnu pé mathematics, no, further maths, combination and what? Permutation. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ń kọ́ mathematics, lábẹ́ tí ń ṣàlàyé combination àti permutation nísìnyẹn, ó máa jẹ́ nǹkan tó yẹ pé ẹni tó jẹ́ pé kò mọ maths dáadáa nípa kí ni ọ̀gbẹ́ni tuntun gbé wa lọ sí further maths, mi ò fẹ́ jẹ́ ká lọ sí ibẹ̀ yẹn. So àwọn èyí tó jẹ́ pé ta use mọ́, tó jẹ́ pé a máa ń kò sí kò sí nínú maths, wọn á kọ́ ẹ. Ìwọ tó bá dẹ̀ mọ̀ maths rárá, tó bá ṣe maths rárá, àwọn nǹkan tó jẹ́ pé normal normal nǹkan kéékèèké tó jẹ́ pé kò bá kò gbẹ́ ní wàhálà, kò dẹ̀ gbẹ́ ní ohun àsìkò púpọ̀, òun náà la kò máa wò nínú math function yẹn. Ṣe rí? So tá bá ti wo kí ló kọ ẹ̀, tá bá ti wo nǹkan tí mo kàn fẹ́ wò nísìnyí, mo fẹ́ wo eléyìí, kí ló kọ ẹ̀ yìí? Mo fẹ́ wo eléyìí, kí ni? Okay, permutation yìí mo fẹ́ wo. Mo fẹ́ wo, no, factorial. Factorial mo fẹ́ fi hàn yín, nǹkan tí factorial yẹn tó jẹ́, òun ni mo fẹ́ fi hàn yín, so that a máa parí nípa function math. A máa lo random yẹn, nǹkan tá a lè fi random ṣe ní títí ẹ̀ náà. So àti bá ṣe lè lo random ní inú ọ̀rọ̀ wa, a lè lò fún nearest tenth, nearest hundred and nearest thousand. So kò sí wàhálà pẹ̀lú ìyẹn. Ṣé wọ́n pọ̀ báyìí? Àti fẹ́ parí ilé nísìnyí. So next one, a máa move lọ sí another data types.
Ẹ jẹ́ kí n kárí answer eléyìí tá a ṣe, kó má dàbí pé a kò ṣe lásán, a rí èsì nǹkan tá a ṣe sí ojú àwòrán wa. So ẹ kó lè gbé answer yẹn jáde ní ìsàlẹ̀ nísìnyí. Ṣẹ̀rí nísìnyí pé two ló gbé jáde nísìnyí tí math dot ceil yẹn lélẹ̀ sẹ́yìn, ó ti gbé kíni, ó sì gbé two. Mo sọ fún pé kò sí nǹkan tó wù, kò bá jẹ́ kilo 5, kò bá jẹ́ 6, kò bá jẹ́ 7, kò bá jẹ́ 4, ẹ̀yìn nọ́mbà mẹ́rin ohun tí ẹ fẹ́ mọ̀ àkọsọ di wọn á dẹ̀ mọ́ eléyìí. Eléyìí dẹ̀ ní kíni, math dot pi. Mo sọ pé math no, pi is 3.141, constant ni. So àwọn nọ́mbà pi lélẹ̀, tó bá ti rí pi, nọ́mbà tó jẹ́ lélẹ̀ rẹ̀ ló 22/7 fún pi. Náà nǹkan tí mo fẹ́ lò nísìnyí pé mo fẹ́ lo kí ló kọ ẹ̀ yìí, kí ló kọ ẹ̀, mo fẹ́ lo factorial yìí. So math dot factorial, ẹ jẹ́ kí n fi factorial bí àyè náà tẹ lè learn nínú factorial yẹn, lè kọ́ nǹkan àbí nǹkan méjì. Ẹ jẹ́ n lo factorial of, ó dà pé èèyàn fi bẹ́ẹ̀, nọ́mbà ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀. Ẹ jẹ́ n lo factorial of 4 kí n fi hàn yín nǹkan tí ó jẹ́. Àwọn tó bá jẹ́ onímọ̀ maths, wọ́n á sì mọ nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ kí n run ẹ̀, kí n fi nǹkan tí answer tí èsì tí ó máa jẹ́, kí n fi wọ̀nyí ní ìsàlẹ̀ ní ibi báyìí, so that màá wá ṣàlàyé nǹkan tí factorial yìí, nǹkan tí ó jẹ́. O lè kọ function náà, bẹ́ẹ̀ ni, function fún olùkọ́ function máa ṣe yẹn náà tó yẹ kó wàá kọ function factorial fúnra rẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ti ṣe function tó ṣe factorial, òun nìkan ṣe ń kọ function báyìí, wàá kọ́ èyí tó lágbára jù bá tẹ́ ń pè àwọn pa, ah, ẹni tó kọ kínní yìí, mo tiẹ̀ gbádùn ẹ̀. Ṣé yìí kan ní tí wọ́n sọ ẹ̀ 1.24. Now kí ló tó fún wa ní 24 ní báyìí? Kí ni 24 yìí, kí ló jẹ́? Nǹkan tó wà níbàyìí ni pé ó fún wa nǹkan tó ṣe ń pẹ́ wáyé pé four, nǹkan tó ṣe leléyìí o, ó ṣe four four times three times two times one. Nǹkan tó ń pè factorial nìyẹn. Tó bá jẹ́ factorial five ló wá ń bẹ̀rẹ̀, máa jẹ́ five times four times three times two times one. Tó bá jẹ́ 10, á máa bẹ̀rẹ̀ láti 10 yẹn, á máa lọ sísàlẹ̀, nine, eight, seven, six, three, one. So máa multiply ẹ̀ mọ́ àwọn. Four times three kì í 12 àbí? 12 times two, 24. 24 times one, 24. Ẹ ṣe 24 ní báyìí. Mo rò pé ti lẹ́nu nǹkan ní. So wọn náà tẹ̀lé try àwọn ilé product and all this kind of things. So o lè try ẹ̀ tó bá rí àyè. So radians náà, so o lè lò yẹn náà. Radians náà, àwọn fún kí ló kẹ fún àwọn onímọ̀ mathematics náà ló máa lò fún àwọn trigonometry something. So o lè lò náà, kò sí wàhálà. So nǹkan tí mo fẹ́ wò ni pé ká wo random yìí, tó random yìí jẹ́ nǹkan tó yẹ pé ó fast, wọ́n máa lò púpọ̀ rẹpẹtẹ. Wọ́n máa lò kí ni, wọ́n máa lò púpọ̀. So random yìí, kí la ṣe lè fi random? Random jẹ́ ìṣe ó ní wà tó yẹ pé ó kàn máa generate rẹ̀ fún ẹ. Nọ́mbà yẹn kàn máa generate ẹ̀ fún ẹ. Kò bá jẹ́ point ló fẹ́, kò bá jẹ́ five ló, á kàn máa generate nọ́mbà yẹn, máa generate ẹ̀ fún ẹ. So random, kan sí random ṣe nìyẹn. So at times o ò fẹ́ fún ẹ ní wọ́n ló fẹ́ máa generate nọ́mbà fún ẹ, so o lè lo random. So ẹ jẹ́ kí n lo kan náà pé let's say pé a is equals to random dot random. So nǹkan tí mo lò lélẹ̀, mo pé ah, a yìí, mo fẹ́ get any number that is random number, number oríṣiríṣi mo fẹ́ get. So mo kàn yẹ kí ni print, ẹ jẹ́ kí n wo, kí n print a fún yín, kí n fi nǹkan tó ṣẹlẹ̀ nígbà kí n fi wọ̀nyí. So mo ti pé a random than random, that is pé mo fẹ́ generate, mo fẹ́ wá nọ́mbà tó yẹ pé a kò máa wá oríṣiríṣi nọ́mbà fún mi ni. Bí ó dàbí pé èèyàn máa play game, àwọn tó máa play game, nǹkan báyìí ló máa ń lò. So but there are more complex activities that is done in game than this, but nǹkan tó sì máa ń sequence tó máa lò lè kó kàn máa generate nǹkan fún oríṣiríṣi, máa gbé jáde fún ẹ. Nǹkan tó bá gbé wá fún ẹ lákọ̀ọ́kọ́ kọ́ ló máa gbé fún ẹ lẹ́ẹ̀kejì, nọ́mbà tó bá fún ẹ lẹ́ẹ̀kẹta kọ́ ló máa fún ẹ lẹ́ẹ̀karùn-ún. So wọ́n máa gbé oríṣiríṣi nọ́mbà wá fún ẹ, tó yẹ pé tó bá sí click one, oríṣiríṣi nọ́mbà ló máa ṣe ló máa fún ẹ. Ìgbà míì dẹ̀rẹ̀, ó lè jẹ́ pé ah, random ni pé normally nọ́mbà tó máa gbé jáde fún yín báyìí, nọ́mbà tó jẹ́ pé decimal point ni, float number ló máa gbé jáde fún ẹ. Ṣùgbọ́n o lè sọ nọ́mbà náà, lè sọ di integer tí ò ní jẹ́ nọ́mbà tó jẹ́ pé a máa fún ẹ ní decimal point, tó jẹ́ pé nọ́mbà bóyá méjì àbí mẹ́ta àbí mẹ́rin ló máa fún ẹ. So kò tí random náà, ẹ jẹ́ kí n wò yẹn, ẹ jẹ́ kí n ṣe yẹn fún yín. Let's say pé mo ṣe pé b nísìnyí, mo fẹ́ jẹ́ pé nọ́mbà náà, mo fẹ́ jẹ́ kó jẹ́ pé kó jẹ́ decimal point, mo fẹ́ jẹ́ kó jẹ́ ordinary whole number. So màá kàn lo random Dot rand int. So nǹkan tá a máa lò lélẹ̀, a máa lo random dot what? Dot rand int òun la máa lò fún random number. So à ń lo normal, kí ló kọ ẹ̀, à ń lo kí ló kọ ẹ̀. So randint means pé round number yìí sí integer, mi ò fẹ́ float number. So nǹkan tí randint ṣe nìyẹn. Ṣùgbọ́n nǹkan wà pẹ̀lú randint ni pé o gbọ́dọ̀ wá nọ́mbà tí ó máa máa choose from, ẹ̀sìn nọ́mbà tó máa mú nínú ẹ̀. So lè jẹ́ láti 2 sí 10 ní nọ́mbà tó máa mú. So màá kọ̀ fún bracket ìbánisókè randint pé mo fẹ́ 2, láti 2 àti tí n dórí kí ni, lórí 10. That is nọ́mbà tí mo máa print jáde ní ìbàyẹ̀. Jẹ́ print ẹ̀ nísìnyí, print b. Náà wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n á ní wọ́n sọ pé láti 2 sí 10 fún amú nọ́mbà láàrin wọn. Àkọ́kọ́, o lè kọ́kọ́ print ẹ̀, o lè kọ́kọ́ lò kó fẹ́ ní 3, èyí o lè print ẹ̀, o lè run again kó fẹ́ ní 5, o lè run again kó fẹ́ ní 7, o lè run again kó fẹ́ ní 8, ṣùgbọ́n kò ní kọjá láàrin 2 àti 10. Nǹkan tí randint ṣe nìyẹn. So nǹkan tí random máa ṣe nìyẹn. Random kàn máa generate number fúnra wọn ní oríṣiríṣi number fúnra wọn. So then another one ni pé how to round off number, random lele random. So rounding now, at times, especially àwọn ọmọ tó fẹ́ wọ JSS 1 nísìnyí, wọ́n máa ṣe, àwọn ọmọ tó fẹ́ wọ JSS 1 nísìnyí, wọ́n máa ṣe oríṣiríṣi kí ló kọ ẹ̀, rounding up of numbers to nearest tens, nearest hundred, nearest thousand. So at least ó yẹ káwọn náà lè ṣe nǹkan báyìí pẹ̀lú Python. So o lè ṣe pẹ̀lú Python, kò sí wàhálà pẹ̀lú ẹ̀. Eléyìí ó sì ń print ní ìsàlẹ̀ yìí. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa ní final. Now nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé mo fẹ́ lo round yẹn, mo fẹ́ fi wọ̀nyí. So let's assume pé mo fẹ́ round number to the nearest hundred. Now it's a decimal number ṣá. No, mo ṣe kọ́, no, never decimal number. Ẹ jẹ́ ká lo any number. So let's say print. Mo fẹ́ round number ni o. Let's say we have round. Eléyìí ṣì ń ṣe kí n lọ́wọ́ tó bá ṣe tán. So round ó máa jẹ́, let's say 2 3 5 4 6, bá ṣe comma. So tó bá ti ń round number, tó bá jẹ́ pé mo kó normally then our float, tó bá ṣe 2.35, máa fi bí 2, máa fi bí 2 àbí máa fi bí 3, máa fi síbẹ̀, kò sí wàhálà pẹ̀lú yẹn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé nọ́mbà ordinary whole number ló ń ṣe, o lè lo any number, o lè lo negative number ló máa lò. Ó mọ̀ sí pé bẹ̀rẹ̀ látẹ̀yìn. Bá fẹ́ round ẹ̀ sí the nearest, let's say the nearest hundred now, máa lo -2. Ṣé yẹn yín? So ẹ jẹ́ kí n lo -2 níbàyìí, kí n fi nǹkan tó máa ṣe wọ́n, nǹkan tó máa ṣe, nǹkan tó máa ṣe rẹ̀, tó máa fún wa níbàyìí. Eléyìí ṣe wọ́n lọ́wọ́, ó dà pé ó ti fẹ́ run tán. Ẹ jẹ́ sẹ́ run gbogbo ẹlẹ́kùn náà jàre, kó má gbà wá ní àsìkò púpọ̀. So màá kọ̀ tuntun run again ni. So tí n bá tún run, nǹkan tí ó máa fún wa, ẹ jẹ́ káwọn nǹkan tó máa fún wa gẹ́gẹ́ bí èsì wa. Ṣe ti rí nísìnyí? Ẹ sí nǹkan tí mò ń sọ. Ṣe ti rí pé àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe random a dot random dash random, ṣe ní nọ́mbà tó ń fún wa 0.6 tó kàn tẹ̀ fún wa ní float number. Eléyìí nísìnyí, ẹlẹ́ẹ̀kejì nísìnyí, b random dot rand int, ó fún wa ní 8, àbí? Then eléyìí, the nearest what? Nearest hundred lómi wípé unit, tens, hundred. But nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé -2 yìí, ó round up to the nearest what? To nearest what? To the nearest hundred. That's unit, tens, hundred. Ó stop ní 5. But before you can stop at 5, you check the next number. Is it up to 5? No, it's not up to 5. So you turn to 0, and the last one also what is 0. That is nearest hundred. Tó bá yẹ pé nearest thousand ló fẹ́ round it off, wàá fi -3 sí ibàyìí. So nǹkan tó ń pè ní round nìyẹn. Tí o bó ṣe lè lo round ní inú Python nìyẹn. At times ń gba sórí random dot random random, kí ló kọ ẹ̀, random dot random yìí tó ń fún wa nígbà yìí nísìnyí, tó pọ̀ pé àkọ́kọ́ yìí náà ẹ̀ tún wò bàtí mo tún wọ́n lélẹ́yìí o. Ẹ̀ pa àkọ́kọ́ tó kọ́kọ́ fún mi 0.86 something lébà tí wọ́n tún wọ́n nígbà tó pé random number ni, ó sì máa fún mi náà random number, máa generate another number mi again. So ẹ rí pé 0.8, ẹ pé nọ́mbà yàtọ̀ sílẹ̀. Kí ló fún wa nígbà yìí? Nine. Ṣe é pé láti 2 to 10 ní nine ló tún fún wa nígbà yìí, kò fún wa ní eight mọ́. Then eléyìí padà fún wa ní nǹkan tó padà fún wa. And at times mo lè change àwọn oríṣiríṣi function mọ́ra wọn. Ṣe rí eléyìí tó fún mi nísìnyí, kò sí wàhálà, mo lè call round lórí ẹ̀, kò sí problem pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí n kó round ẹ̀ náà again now, kí n round ẹ̀, kí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo máa round ẹ̀, ok, random round, mo round ẹ̀, àbí mo tún wá mo round random fún ẹ̀. So possible, that's Python for you, it's possible to do that. So ẹ jẹ́ ká run ní káwọn nǹkan tí ó tún máa fún wa again. So nǹkan tó wá ṣe ni pé ó ti máa ọ̀kan máa rí bí zero, máa rí bí one or zero. Most of the time zero one lè máa rí ní ìgbà tó pé ó máa round ẹ̀ to the nearest whole number. So ilé nísìnyí normally ilé ìpè ilé jẹ́ pé nǹkan tó tún máa gbé jáde ní sọ́dọ̀ jẹ́ pé 0.05 something máa gbé jáde. So bí something like zero something lè máa rí. Ṣe rí bẹ́ẹ̀ nísìnyí? Most of the time tó bá round random number, zero most of the time máa yẹ kọ́kọ́ lọ́kọ̀ lè rí ẹ̀ kó tó rí one, torí pé most of the time number tó máa generate kò ní wọ five mi báyìí, ó lè jẹ́ bí four or six ló máa generate. So kò lè fi plus one síbẹ̀ láti jẹ́ pé o mọ nǹkan tí òun ṣe. So nǹkan tí random máa ṣe, mo mọ̀ pé ti learn a lot nípa floating number, complex and what and integer and oríṣiríṣi methods tó kọ́ lórí tí wọ́n àwọn nǹkan tẹ́kínì òun là ń pè ní methods, àti nǹkan tó lè lò tó lè fi nọ́mbà tó lè fi ṣe. A sọ̀rọ̀ nípa cos, a sọ̀rọ̀ nípa sin, a sọ̀rọ̀ nípa kí ló kọ, square root, a sọ̀rọ̀ nípa power, a sọ̀rọ̀ nípa log 10, a sọ̀rọ̀ nípa so àwọn nǹkan báyìí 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 ló lè fi exponential náà wà ń bẹ̀, exponent. So kò sí wàhálà pẹ̀lú àdẹ̀sọ̀rọ̀ nípa ceil àti floor àti random. So wọ́n náà tó bá délé, lọ try àwọn ilé àtó bá ti parí tutorial yìí, lọ try àwọn yòókù, lọ try ẹ̀ fún ẹ. Tó bá ní problem, tó bá yẹ pé o mójútó ẹ̀, jẹ́ kí n mọ̀ nínú comment section, ẹsẹ̀kẹsẹ̀ màá reply sí ẹ. Ó dàbọ̀. Èyí tó máa tẹ̀lé ní list and other data types. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí channel mi o, ẹ like, ẹ share lórí Facebook o, lórí YouTube, ẹ share. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share link mi lórí. Kò rọrùn láti ṣe àwọn nǹkan báyìí ní èdè Yorùbá, ṣùgbọ́n onídùúdùn ló mú oníṣẹ́ yá. Ó dàbọ̀.